Kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí. Mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, kí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ ajíire. Mo ṣe ẹ̀là bọ́rọ̀, ẹ̀là bọ̀yẹ̀, ẹ̀là bọ̀ ṣẹ̀ṣẹ̀. Message mi ó lọ sọ́dọ̀ Bọ̀dá Rashidi ìlú Ìwó. Bọ̀dá Rashidi ìlú Ìwó, kábíyèsí, ẹ̀yin ni mo fẹ́ bá wí. Ṣé ẹ rí, ẹ̀yin ló yẹ kó máa pè ní adìyẹ funfun tí ò mọ ara ẹ̀ lágbà. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ló yẹ kó máa pè ní Ísọ̀. Ísọ̀ tó sọ, ó torí nǹkan tó fẹ́ jẹ, ó ta ogún ìbí ẹ̀. Ísọ̀, ọwọ́ Ísọ̀ ò bá mọ́. Ìtàn yẹn allegory ni, ẹ̀kọ́ ló kọ́ wa. Kí ni mò ń sọ ni pé wọ́n ní ọba ba, ọba ba lórí ohun gbogbo, ọba ba lórí ìlú. Ọba níyín nílùú Ìwó, ó ba lórí Muslim, ó ba lórí Christian, ó ba lórí oníṣẹ̀ṣe. Tí kì bá ń ṣe ọ̀rọ̀ colonization, ọba kọ́ ló ń ṣèdájọ́ ni. Ìgbà táwọn òyìnbó dé, tí bàbá Awólọ́wọ̀ tó fight fún South West, àwọn North, orí wọn ti yí, orí wọn ti gbálẹ̀, àwọn Fúlàní ti conquer wọn. Wọ́n ní Sharia làwọn fẹ́ ṣe. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, wọ́n ní customary lórí àṣà àti ìṣe wa. Àṣà àti ìṣe wa ni pé lẹ́yìn ẹjọ́ tó bá lọ sí court, ilé ọba náà tún gbẹ́jọ́ wá. Nígbà tí ìwọ tó wá jọba aládé tó wá ní Sharia ló fẹ́, ṣé wọn kò ti yẹ̀yẹ́ ara ẹ, Bọ̀dá Rashidi Olúwo? Ṣé o mọ̀ pé o ti yẹ̀yẹ́ ara ẹ? Torí o ti sọ pé o ò bá lórí Muslim mọ́. Àbó o mọ̀ tún mọ̀, o ò mọ nǹkan tó ń fà lẹ́sẹ̀ ṣá. Òun sọ pé o ò bá lórí àwọn mùsùlùmí mọ́. Gbogbo mùsùlùmí o tó wà ní Ìwó o, wọn ò sí lábẹ́ ẹ mọ́. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí wọn, kán lọ máa dá ẹjọ́ yẹn láàrin ara wọn. So ńgbà táwọn mùsùlùmí bá ò bá sí lábẹ́ ẹ̀ mọ́, káwọn Christian náà tún kóra wọn jọ pé àwọn náà fẹ́ dá kóòtù Kristẹni tó jẹ́ pé Kristẹni la máa dá ẹjọ́ Christian, àwọn náà tún kúrò lábẹ́ ẹ̀. Àwọn oníṣẹ̀ṣe náà, àwọn náà tún sọ pé àwọn náà o, ìṣẹ̀ṣe o, báyìí báyìí o, so wọn á kúrò. So kí ló wá balẹ̀ lórí? Kí ló balẹ̀ lórí? Bọ̀dá Rashidi Olúwo of Ìwó, ìwọ ni mò ń bá wí o. Kí ló wá balẹ̀ lórí? Kí ló balẹ̀ lórí? Nígbà tó lanu tó sọ pé o fẹ́ ṣàríà torí owó, owó á tàn, o ò ronú ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ, ipe tó bá dọjọ́ iwájú gan, àwọn ọmọ ẹ á di mẹ̀kútúrúkú. Ìlú wo ni wọ́n ti ṣe ṣàríà nílé ayé tíbẹ̀ túbà tó túṣẹ? Ṣàríà tẹ́ ń sọ yìí, ṣebí inú ẹ̀sìn, inú Judaism ló ti wá. Àwọn Júù gan tó jẹ́ pé Mósè ló kọ́kọ́ gbòfin yẹn wá, àwọn Júù gan ò tẹ̀lé òfin yẹn mọ́. Gbogbo ìlú tó gba ṣàríà lórílẹ̀‐èdè ayé, yàtọ̀ sí àwọn Arab nation gangan gan, ẹ jọ̀ọ́, bo ni wọ́n ti gba ṣàríà tí tìtura wà ńbẹ̀? Ló wá torí nǹkan tó fẹ́ jẹ, o dẹ̀ fẹ́ ta ọjọ́ ọ̀la ẹ̀ síwájú, o fẹ́ ba ọjọ́ ọ̀la ẹ̀ jẹ́, o fẹ́ ba àpèrè yẹn jẹ́, pé tó bá ti lọ o, tó bá jẹ́ pé àwọn tó ṣáájú tiẹ̀ wọ́n ti babẹ̀ jẹ́, ọ̀ọ́ káwọn baba ńlá ẹ̀ kan ti ní kán máa ṣe ṣàríà, ìwọ kọ́ ló kọ́ gba Muslim. So ká láwọn baba ńlá ẹ̀ náà kan ti ní pé káwọn mùsùlùmí o kán máa ṣe kinní wọn. Mọ́fìtì tó ń gbé ẹ mọ́ra, mọ́fìtì tó fẹ́, ó fẹ́ control ẹ, bàbá níbi ojúlàdé fẹ́ control ẹ, wọ́n pín ìjọba mọ́ ẹ lọ́wọ́ lójú ẹ, ìwọ náà ẹ ṣe ṣàríà, ìwà ṣàríà dáa gan. Àti ṣé o mọ̀ pé àlejò lọ́wọ́ nú sẹ́ẹ̀, gbogbo bó ṣe ń lọ káàkiri tó lọ ń kéde káàkiri pé à ìṣẹ̀ṣe ò dá o, kán pa ìṣẹ̀ṣe rẹ́ o, kán kó òòṣà kúrò láàfin o, kinní kan o, ṣé nǹkan tó fẹ́ mú jáde lélẹ̀ torí owó tó fẹ́ gbà lọ́wọ́ Saudi? Bọ̀dá Rashidi, lọ ronúpìwàdà o, Lọ ronúpìwàdà o. Ìwọ gan fúnra ẹ, o ò tiẹ̀ rò pé tán bá ṣe ṣàríà yẹn tán, tí ṣàríà bá dé, o ò mọ, ìwọ gan o ò mọnú risk gan tí ìwọ fúnra ẹ wà. Ọmọ ìyá nínú ẹ̀sìn, bọ́n ṣe bà Sudan jẹ́, ṣé wọ́n fún àwọn Sudan ní, wọ́n fún wọn l'asylum lọ́dọ̀ wọn? Syria tó jọ wọ́n, wọn ò fún wọn l'asylum. Àwọn Syria, àwọn Iraq, gbogbo Iran, mi ní láti máa sọ fún ẹ, Western world ló gbà wọ́n sílé. Àwọn tẹ́ torí tán torí báyé wọ́n báyé wọn jẹ́, wọn ò fún wọn. Mo pàdé òyìnbó kan gbà kan, ọmọ Iraq ni. Lady yìí, ó ní ìyá òun báyìí, ìṣojú ìyá òun náà ṣe gé orí bàbá ẹ̀. Ó ní ò ṣe ṣe Islam mọ́ ní Iraq. Ó ní medical doctor ní bàbá òun, màmá òun principal. Ó ní màmá bàbá òun, lẹ́gbẹ̀ẹ́ màmá òun ni wọ́n ti bẹ́ orí bàbá òun. Òfin ni o, òfin Sharia ló bẹ́ orí bàbá ẹ̀ o. Ó nígbà tó ń bẹ́ orí bàbá òun tán, ó ní ìyá òun wá ń sunkún wípé kán kúkú pa òun náà, pé kí lòun dúró ṣe lórí ilẹ̀ ayé. Ó ní wọn ò pàyà òun, wọ́n wá pàyà ẹ̀ sáyé, màmá ẹ̀ wá ya, màmá ẹ̀ wá yí lórí. Bí mo ṣe pàdé lady yẹn nìyẹn nígbà yẹn. Ó lóun ní last born, òun wà ní UK, ó wá lọ sílùú wọn, ó lọ, ó lóun kàn ní kóun lọ fún visiting, ó lo ọdún 2 ó tó padà wá sí UK. Ó dẹ̀ ní tí tóun fi padà wá, ó ní màmá òun ò wà òkè nítorí gbogbo àwọn siblings tó kù, Amẹ́ríkà náà wà. Ìgbà tó padà wá, ó ṣí hijab dànù, ó bẹ̀rẹ̀ sí ń lo lipstick, ó lóun ò ṣẹ̀sìn mọ̀lẹ́ mọ́. Ọmọ Iraq ni, orúkọ ẹ̀ sápá mi lórí ńsìn. A pàdé ní ìyá 2014. A pàdé ní ìyá 2014. Ìgbà tó dé gan, mo wà lára àwọn tó ń counsel ẹ̀, tó ń sunkún. Ọdún 2 ló lò. Torí ìgbà tó máa padà dé ilé council tó ní, wọ́n ti kó gbogbo ẹrù, wọ́n ti da gbogbo ẹrù ẹ̀ nù, kò ní nǹkan kan mọ́. Ó padà, kò rí anything, wọ́n ti pack ẹrù ẹ̀ kúrò nílé. Ó lóun kan visiting ló lọ fún 2 weeks ló book, ó dẹ̀ end up láti lọ́dún 2. Ó ní ìṣojú màmá òun ni wọ́n ti bẹ́ orí ìyá òun. Ṣé nǹkan tó fẹ́ kó wá máa ṣẹlẹ̀ ńlẹ̀ káàárọ̀ àjíire nìyẹn? O rí i pé mi ní sọ̀rọ̀ o, mi ní sọ̀rọ̀ tán lẹ́nu, torí pé ìdájọ́ ẹ̀yin ọba, àwọn alálẹ̀ ló máa ń ṣèdájọ́ yín. Àwọn alálẹ̀ ló máa ń ṣèdájọ́ yín. Ó kù ẹ́, ó kù àwọn alálẹ̀. Bẹ́ẹ̀ ni, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n màá rọ̀ ẹ́ pé kó lọ ronúpìwàdà kó tó pẹ́ jù, kó tó pẹ́ jù. Mi sọ jù báyìí lọ, ó dìgbà kan náà.